Ọmọ Yorùbá, Governor Zuma ti jẹ́wọ́ o. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kó ẹ̀rí ẹ̀ wá. Ọmọ Yorùbá, lẹ́yìn tí ọwọ́ bàbá Tinubu tẹ Zuma, tó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Fúlàní, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní kàbí àjẹ́. Kábíyèsí Elédùmarè! Ṣé mi sọ bẹ́ẹ̀, èèyàn wa? Mo ní yìnyín ní kẹ́ni lè ṣe míì. Téèyàn bá ṣe nǹkan tó dáa, tá a bá appreciate ẹni yẹn, ó tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tá à ń sọ yìí láwọn bàbá Tinubu ń gbọ́, àwọn ọmọ wọn ń wò wá. Wọ́n ní plasma ńlá ní Aso Rock tó fi ń wò wá. Ah, mo ní wọ́n ń wò wá láti presidency. Eré lẹ pé ní àwọn bàbá yẹn náà mọ̀ pọ̀rọ̀ tá à ń sọ reality ni. Òun ló ṣe máa ń dùn mí fún àwọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, ló ṣe máa ń dùn mí fún àwọn agbọ̀rọ̀dùn. Kò dẹ́ ṣe kọ́ ní ìfẹ́ bàbá Tinubu yìí náà àti jẹ wọn ló ń bá káàkiri. Ohun tó máa wá jẹ kò wá jẹ́ kó gbọ́n. Irú àwa ọmọ yín tá a jẹ lábẹ́ yín, bàbá Tinubu, la lè sòótọ́ ọ̀rọ̀ fún yín. Inú wa dùn pẹ̀lú ilé ìtẹ̀ṣe. Kódà bàbá Tinubu tútù ti ṣe kọ́kọ́, ẹnu mi kọ́ ọ̀lẹ̀ tí máa wá gbọ́, kò títọ́ àsìkò. Tásìkò bá tó, ẹ̀ máa gbọ́. Ẹ wo bí ṣẹ́yìn believe láyé pé Zuma lè jẹ́wọ́? Ṣe believe pé Governor Zulum ó lè jẹ́wọ́? Kò sẹ́ni tó believe now. Ìyẹn lè fi máa mọ̀ wípé ọ̀rọ̀ tó lè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti sọ tipẹ́tipẹ́, òun ló ṣe yìí. Bàbá wa olóyè Sunday Ìgbòho ti sọ wọ́n ní àwọn ará bíi ohun tí wọ́n tó lọ ń pera wọn. Bẹ́ẹ̀ ni, ohun tí wọn ò tó òun ló ń pera wọn. Wọn ò sì lè dá kankan ṣe. Kò sí nǹkan tó ń fún gbogbo wọn ní mòrá tó kọjá federal power tó ń lò àti ọ̀pá tó wà lọ́wọ́ wọn. Ọwọ́ ti tẹ Zulum, governor Borno, ọwọ́ tẹ wèrè, ó ń jẹ́wọ́. Mo máa play video evidence fún yín náà. Fúnra ara ẹ̀ báyìí ló wá ń tú àṣírí àwọn àtìláàwí, àwọn afẹ̀mí ṣòfò, àwọn ajínigbé, àwọn ajínipa, àwọn ìná Zulum tó yẹ pé òun àti Sultan of Sokoto, wọ́n máa ń cover àwọn up ní tẹ́lẹ̀. Tọ́wọ́ Tinubu tẹ̀ wọ́n. Tinubu ò ṣe Buhari. Bàbá Tinubu, ẹ má sùn o. Gbogbo wọn tó ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn onífẹ̀ẹ́ yín, tó ń di camp, tó ń ṣe pé irọ́ ni. Bàbá Tinubu, ẹ jára yín o, ẹ jára yín. Àwọn wèrè wọ̀nyí, wọn ò nífẹ̀ẹ́ yín o. Mo lè mọ̀ pé ẹ̀yin náà mọ̀, ẹ kì í ṣe ẹni tó ń gbégun orí ẹṣin áyán. Ìdí nìyẹn tọ́kọ̀ àwa ọmọ Yorùbá ṣe balẹ̀ tó rà mọ̀ wípé ẹ mọ tẹ́ ẹ̀ ṣe bọ̀ ju gbogbo ẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá ló máa ṣe kókó, security ilẹ̀ Yorùbá máa ṣe kókó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho. A dẹ̀ fẹ́ kó gbé security gbogbo South West, a fẹ́ kó gbé fọlọ́yè Sunday Igboho. Ọmọ Yorùbá, eléyìí tí mo wá sọ ìkó tí ò nìkan mo gbé wá o, nǹkan méjì mo wá sọ. Alákọ̀ọ́kọ́, a fẹ́ dìbò báyìí, a fẹ́ mọ ohun tó wà lọ́kàn àwọn ọmọ Yorùbá. Fídíò tẹ́ ń wò yìí, ó níbi tó ń lọ níwájú Ọlọ́run àti ènìyàn, níwájú ọba májẹ̀mú. Fídíò yìí, gbogbo nǹkan tá à ń sọ yìí, ó níbi tá a fẹ́ jẹ́ kó ló dẹ̀ níbi tó ń lọ. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe gbọ́dọ̀ sowọ́pọ̀ láti ṣèkan tí mo fẹ́ sọ yìí. Now, ohun tó dẹ̀ lè ràn wá lọ́wọ́ jù òun ni wípé ká send fídíò yìí káàkiri. A fẹ́ ṣe bí poll, comment section ni láti máa ṣe vote yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ kó gbé security ilẹ̀ Yorùbá, tẹ́ fẹ́ jẹ́ kó gbé fún Chief Sunday Igboho. Mo sì ń bọ̀ lórí fídíò Zulum tó jẹ́ governor Borno, mo ń bọ̀ lórí ẹ̀. Ó rí pé iṣẹ́ ti já, ó wá bẹ̀rẹ̀ sí ní kà, ó ń kà bí àjẹ́. Ohun tí wọ́n bí ó ti ń sọ. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé olóyè Sunday Igboho, àwọn àtàwọn group wọn, wọ́n kájú ẹ̀, tẹ́ bá mọ̀ wípé ẹ̀mí wọn gbé, Tẹ mọ̀ wípé tó bá di security ilẹ̀ Yorùbá mú, àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tí ẹ bá gbà bẹ́ẹ̀, ẹ kọ sí comment section wípé kí wọ́n gbé sí pé ẹ bá wa gbé ètò ààbò slash security fún olóyè Sunday Igboho. Kẹ́dẹ̀ in summary ìdí tẹ́ ṣe sọ wípé wọ́n fit in tàbí ìdí tẹ́ ṣe wò pé àwọn ló yẹ kí wọ́n wà nípò yẹn, ẹ kọ síbẹ̀. Tó bá délé ní performance wọn kọ́kọ́ tẹ́ ti rí lórí ọ̀rọ̀ security, ẹ bá kọ sí comment section. Tí ó bá wá jẹ́ àwọn tó bá jẹ́ pé ọmọ Fúlàní míì lẹ fẹ́ jẹ́ kó fi ṣe olórí gbogbo security ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ ọmọ Fúlàní lẹ fẹ́ kó fi ṣe àbọ̀mọ Haúsá, ẹ dárúkọ ẹ̀ kẹsẹ́ ní tẹ́fẹ́ kó fi ṣe àti ìdí tó ṣe gbọ́dọ̀ jẹ́ nìyẹn. Lójú ẹ̀yin èèyàn wa, ẹ máa rò pé wọ́n ò ní Masbi wì Masbi ò wọ́n wọ́n. Ẹ̀yin ni kẹ́ bá mi fi ọkàn kẹ́ fọkàn yín balẹ̀, kẹ́ gbọ́ bí tí mò ń gbọ́rọ̀ ìlú, kẹ́ lè gbọ́ ọ̀kan tí mò ń sọ. Torí pé kí ni ó jẹ́ kẹ́ mọ̀ wípé tí Masbi bá jáde, ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu Masbi, àtòdì ọ̀run ló ti wà. Kò dìgbà tá a bá ń fi gbogbo ẹnu sọ, ó yé àwọn tó yé, àwọn tó dẹ̀ mọ̀ wọ́n mọ̀ pé Masbi ò ní jáde láéláé kó má nídìí pàtàkì kan. Mo mọ̀ fáwọn nígbà ká ìlú bá wí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́ gbé ètò ààbò fún olóyè Sunday Igboho, ẹ kọ sí comment section wípé we believe in Chief Sunday Igboho, we want Chief Sunday Igboho. Chief Sunday Igboho is the only person that can be our security leader, that Southwest will be secured. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ náà, ìdí tó ṣe gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ kọ́. Wọ́n ní ká ṣe vote, so ẹ jẹ́ ká comment section bẹ̀rẹ̀ ní vote yẹn fẹ́ wà. Ó níbi tí fídíò yìí lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń vote, bẹ́ẹ̀ bá ṣe ń dárúkọ olóyè Sunday Igboho, ẹ máa sọ ìdí. At least àwọn tó fẹ́ gbé fídíò yìí yẹ̀ wò, nígbà tó bá máa gbé yẹ̀ wò, kó máa rí comment bíi 50 million comment, kó máa rí view bíi 500 million view. Ó possible, ó possible. Ọmọ Yorùbá pọ̀ nílé ayé gan. We are more than that all over the world. Possible ká tó bẹ́ẹ̀. So now, ọmọ Yorùbá, the vote begins now. Ẹ jábẹ̀ sí ní dìbò yẹn pé olóyè Sunday Igboho la fẹ́ fún security wa. That is that about that. Lẹ́yìn tí àwọn ìpàdé kan wáyé láàrin àwọn bàbá wa ọba ilẹ̀ Yorùbá, táwọn bàbá wa fẹnu kò síbì kan, kò pẹ́ ní bàbá Tinubu nawọ́ gan àwọn ajínigbé tó ń jí àwọn Fúlàní terrorists, àwọn tó jẹ́ sponsor àwọn náà. Bàbá Tinubu ti bẹ̀rẹ̀ sí ní fún aṣọ mọ́ wọn. N ta fẹ́ nìyẹn. Lára nǹkan ẹyọ kan nǹkan ta fẹ́ nìyẹn, ètò ààbò. Tètò ààbò bá wà, nígbà yẹn la lè decide kan kíkan tá a bá fẹ́ padà ṣe. Torí tí ó bá ṣètò ààbò tá gba orílẹ̀-èdè tuntun náà, ẹ má jà tanra wa, bí wọ́n ṣe ń pa wọ́n Nàìjíríà, ìbí lọ́sọ̀ máa pa wá lè Yorùbá. Ṣùgbọ́n tá a bá kọ́kọ́ form security tó lágbára, tí a jẹ́ kí any external attack kó wọlé sílẹ̀ Yorùbá, tá a fún Fúlàní láyè àti pa wá mọ́, tí kò sórí ọ̀fẹ́ fún Fúlàní láti wá bomb nìkan lẹ̀ Yorùbá mọ́. Fúlàní tó bá wọlé Yorùbá, ó máa wà documented. Wà á dẹ̀ sọ nǹkan tó wá wá, ohun tó gbé ẹ wá, visa tó fi wọlé, bí visa free ni, bí visa on arrival ni, bí whatsoever ni, wàá sọ ìdí tó ṣe fẹ́ wá sílẹ̀ Yorùbá, ìdí tó ṣe fi gbogbo ilẹ̀ Haúsá pátápátá sílẹ̀, tàbí tó fi Central Republic tí wọ́n Fúlàní lórí gúúpù tiwa, wàá sọ ìdí tó fi fẹ́ wọ ilẹ̀ wa fún wa. That is that about that. Now, nǹkan méjì mo fẹ́ play fún yín. Màá kọ́ play ti Zuma, kẹ́ lè mọ̀ pé àwọn Fúlàní yìí, ayé wọn ti bàjẹ́, ayé wọn ó ti bàjẹ́. Governor Borno ó ní ẹ àbí kí n kọ́kọ́ play ẹ̀ fún yín.
Ẹ jẹ́ n play ẹ̀wẹ́ kí n fẹnu sọ bá ti fẹnu sọ́tọ̀ kì í ṣe wá play ẹ̀ fún yín, torí ẹlòmíì àgbọ̀ kò ní yé. Governor yẹn ó ń raise alarm, ìyẹn Zulum. Àwọn Fúlàní wọ́n ti ń lo drone, wọ́n ti ń ṣe kinní kan, wọ́n ti ń ṣe gbá, wọ́n ti ń ṣàwo. Ó bẹ̀rẹ̀ sí ní kà. Nígbà tó máa wá address àwọn Fúlàní, kò pè wọ́n ní terrorist o, kò pè wọ́n ní bandit o, ó ní àwọn non-state men. Is that the right word for them? Ó lórúkọ kan tó pè wọ́n tó fi pàtàkì wọn. Ẹ jẹ́ n play fún wa kí gbogbo àjọ gbọ́. Kẹ kúkú mọ̀ kí ọmọ yín Mass BTV, bó bá ṣe rí la ṣe jọ máa wò. Sí àní-àní níbẹ̀. Mass B ò ní fi dúdú pe pupa fún yín. Ohun kí nǹkan kíkan tí Mass B bá rí ló máa tender. Yà, mo fẹ́ ká ṣe sùúrù ká gbọ́ nǹkan tí gómìnà yìí sọ.
Thank you very much. We are here purposely to commiserate with the officers and men of the Nigerian Army as well as with the community on what has happened.
Olórí burúkú. Ẹ máa gbọ́ ọ.
Thank you very much. We are here purposely to commiserate with the officers and men of the Nigerian Army as well as with the community on what has happened about what has happened last 2 days. And we thank God that the level of the casualties are low. We lost about one person here.
Ṣé ń gbọ́? Ṣe gbọ́ nǹkan tí olórí burúkú yẹn sọ? Àwọn fẹ́ wá compensate àwọn sójà kìnìkan kìnìkan torí pé àwọn tí wọ́n kú, their chances is slim. Kò bá jẹ́ ọ̀rọ̀ ọlọ́pàá, kò bá jẹ́ 10 ọlọ́pàá. Zulum, tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ní Fúlàní pa, ṣé ọ̀rọ̀ rádaràda ráwọn àwọn inú wa máa sọ lẹ́nu? Àbẹ́ gbọ́rọ̀ wí ẹnu ọmọ àlè ẹni ẹ̀mí ò máa jọ àwọn ará bí ìlójú. Ah, Zulum, tẹ̀síwájú.
Or two of them people in the local government area. So we are here to commiserate and then to build confidence on the people and to assure them that both the federal government and the state government are doing everything possible to avert future occurrence.
Ṣé ń gbọ́?
But most importantly, the sad thing is that Mafa, over the last 8 years, has not fallen into the hands of Boko Haram. I'm very unfortunate that we have seen something yesterday.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mẹ́rin?
Dikwa too, it has taken a very long time that we couldn't witness such kind of things in Dikwa. But Dikwa is relatively safe. Mafa is even relatively safe compared to what we had before and when we rushed into this town. I urge the community to be vigilant
Ṣé ń gbọ́? Community wà vigilant.
and to give credible information to the Nigerian Armed Forces. And then I urge also our civilian JTF, hunters and vigilante to be resilient enough and to complement the effort of the Nigerian Army.
Ṣé ń gbọ́?
I don't want to comment CMO because the brigade commander is doing very well.
Is doing very
The fear of this town, Mafa CMO because the brigade commander is doing very well.
Ẹ máa gbọ́. Ṣé ń gbọ́? Is doing very well. Brigade commander ní Borno is doing very well. Wọ́n dẹ̀ ń pa ẹgbẹ̀lẹ́, wọ́n pa ṣíọ̀ sáwọn èèyàn lára ní Borno on a daily basis. Ṣé gbọ́ àwọn arábí olóyìnbó? Ṣé gbọ́ ọmọ tó ń ṣe? Ṣé rí pé wọ́n mọ ohun tó ń ṣe? Bàbá Tinubu, ẹ̀túbọ̀ wa tún finá mọ́ wọn. Àwọn olórí burúkú.
The fear of this town, Mafa is also doing very well.
I mean, these are winning them, and we don't want to discourage them. We are appealing to them to put heads together and to do more. However, we are also appealing to the Nigerian military, yes, the senior officials to look into some of the missing links in this general area so that the army officers will be well equipped.
Ṣé ń gbọ́? Are the army not equipped? Ah, ẹ gbà mí, ẹ rà mí o. Ẹ̀yin èèyàn wa, ìjọ ṣé mi nìkan ni mò ń gbọ́ fídíò ìṣá? Ohun tó kàn ní pé káwọn ọmọ báwọn ṣe máa award owó tó máa fi ra àwọn irinṣẹ́ ìpín kíní ọ̀kìnì kan. Nǹkan tẹ́ ẹ̀ ń rà tó dá àwọn bandits lẹ́ padà kó ohun tí Nàìjíríà rà, tó jẹ́ pé ẹ̀yin Fúlàní kàbà, ẹ̀yin lẹ mọ bó ṣe ń dọ́wọ́ àwọn terrorists. Nàìjíríà ní fighter jet, a ní Tucano, a ní destroyer, a ní launcher, a ní warship. Kẹ́ ẹ̀ mọ fighter jet tí a ní Nàìjíríà, ẹ̀ mọ armor tank tá a ní ni. Everybody know where these people are. Air Force ò lè ṣiṣẹ́ ọjọ́ 2 tàbí ní gbọ́ Fúlàní mọ́. Tó bá ń Nigerian government kọ́ ṣe é. We know you guys can do it, but because of politics, àwọn máa ṣe o. Àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn nítorí òṣèlú. Máa ṣe o. Mi ì ní sọ̀rọ̀ kọ́ máa lọ pa mí. Ìgbà ni máa kó ní kú. Ìgbà wo ni máa kó ní kú? Jù sáyé ńgbà yẹn, jù sáyé kó má sòótọ́ ẹ kó má lọ pa mí.
I want to commend
Tí wọ́n ti pa ẹ́ sára rẹ̀.
The intelligence division because we have credible information
Ṣé ń gbọ́?
that these people will attack Mafa. We have credible information duly circulated to all and sundry that these boys are planning to attack Mafa. So I think we have to put this together, Both the federal government, the service chiefs.
Ghana Zulu.
We have to put this together and then examine the gaps with a view to addressing them.
Ṣé ń gbọ́? Ṣé wọ́n ló fẹ́ kọ́ bàbá Tinubu kan tí wọ́n máa ṣe? Àwọn service chief ẹ̀yìn kiri ẹ̀kìnì kan. Bàbá Tinubu mọ̀ pé àwọn Fúlàní yìí, wọ́n ti mú rí àwọn gbogbo service chief sábẹ́ ni wọ́n yé ṣe pé ni wọ́n ṣe pawọ́ àwùdà, wọ́n ṣe pawọ́ dà. Bàbá Tinubu, gbogbo àwọn Fúlàní, ẹ pa wọ́n lọ. Gbogbo àwọn terrorist, Fúlàní terrorist, ẹ pa wọ́n nípakúpa kálàáfíà lè jọba nílùú. As a matter of fact, kò sí solution fún tó ń ṣẹlẹ̀ ju separation lọ, torí tí bàbá Tinubu bá order àwọn air force, àwọn air force nísìn tó bẹ̀ sí ní ju àdúró tó neutralize gbogbo àwọn Fúlàní yẹn, ẹ̀ẹ́kọ́ dédé rí i pé àwọn Fúlàní, àwọn Haúsá, àwọn Fúlàní wọn kò yapa. That is what most of their plan, torí pé ohun tó rò kọ́ lọ bá nísìnyí báyìí. Mode of operation àwọn olórí burúkú Fúlàní ó ti wá change. In case fẹ́yìn tẹ́ bá wo live tí mo ṣe lálẹ́ àná, ẹ lọ wò ó. Ọ̀nà táwọn Fúlàní tún ń lò nísìnyí láti fi ṣe jàǹbá, ó lágbára gan, ó wà very powerful. Kó tó di pé màá wá lọ sí gbogbo ibẹ̀ yẹn, ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Sádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá bojú komi ní dábí ariwo. Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá bojú komi ní dábí ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò, sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Adigun.
Kó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmọ̀lú lórí ọkiri ojú oorun. Oko àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì òògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa owó tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóko ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ ló kọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, nọ́mbà bàbá Máyégún lè ti rí yẹn. Àwọn tá a bá fẹ́ dira, ẹ jẹ́ ká pè wọ́n. O ò lórí ọkọ, o ò lórí aya, òun wà wí ìgbèlú. A lot of things o need ẹ̀ spiritually. Ẹ o fẹ́ tẹfá ni o, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ rúbọ, o fẹ́ ṣògùn tajà, awọ́rò àfà, àwọn Ọlọ́run fi gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn rán. So now, ọmọ Yorùbá, ẹ jẹ́ sáré play kíní yìí fún yín kẹ́ lè mọ̀ wípé kò ṣe ṣeré-ṣeré. Mo fẹ́ play kankan fún wa, mo fẹ́ ká listen attentively, ká farabalẹ̀ gbọ́ ní o, ká dẹ̀ má fi tí ọ̀tẹ̀ gbọ́. Tóun ní ṣá.
Ẹ̀yin ọmọ Yorùbá, kóre o, ẹ lọ dira o.
Tóun ní ṣá.
Ìbá gbọ́ nǹkan tó ń sọ bí wàá ní pé àwọn arábí ti sọ pé àwọn ISWAP, àwọn terrorist, wọ́n fẹ́ ya lu Kogi àti Ondo State. Ìtọ́ ṣe lóńdó ń lọ kí ní tọ́ ṣe lọ́wọ́ kò sì tó wọn.
Ó
Kí wọ́n fẹ́ wá ìdí. Èwo ni SSS? Because àwọn tẹ́ ẹ pè ní DSS yẹn, SSS lórúkọ wọn, State Security Service lórúkọ wọn. DSS tẹ́ bá pè wọ́n sí torí ìgbà tá à ń ṣẹjọ́ Sunday Igboho tó wọn àtàkì rẹ̀ ní lọ́ọ̀yà ẹ sọ pé ẹ pé tẹ́ bá lọ sùúrù DSSS sí court, o make mistake, wọ́n sọ pé kò sí nǹkan tó jẹ́ DSS. SSS lórúkọ wọn, State Security Service wọn. Ilé DSS náà pè ní Department of State Service and State Security Service. Ẹ má pè wọ́n DSS wọn, SSS lórúkọ wọn. So nígbà tí SSS wá jẹ́ pé tó ní intelligence, wọn wá rí pé kí n kà ṣé àwọn CCTV tó wà nílé ẹ̀kọ́ lẹ́ẹ̀kan sọ fún mi kí wọ́n bọ̀ wá tí wọ́n kọ lẹ́tà sí wọn bẹ̀ wọ́n wá àtàkì yẹn. Tó bá jẹ́ Amẹ́ríkà ní àwọn tó bá ní Europe ní, àwọn sójà náà máa dúró de wọn. Ẹ méjì ọ̀pẹ ẹ dúró de wọn ní ẹgbẹ́ alẹ́ àǹbòṣì fún wọn ní that's all. Kí lẹ fẹ́ káwọn aráàlú ó ṣe? Ìyá tó ń tàbàlà, ẹni tó ń sùn bọ̀ nìyà, kí lẹ fẹ́ kó ṣe? Tí kò ó ní ìbọn dání ni àbí kó sá jáde nílùú ni? Ẹ mọ̀ pé kìí lórí kìíní ẹ̀ jẹ́ nǹkan tá a ti sọ láti ọjọ́ ilẹ̀ Yorùbá. Ẹ lọ gbáradì, ẹ lọ gbáradì. Ìwọ tó bá lọ jẹ́ Christian, tó bá jẹ́ pé Báìbù ló má dì mára, lọ jí máa Báìbù, ẹ má yà ó. Wọ́n jẹ́ pé Koran ló má dì mára, wọ́n tó jẹ́ Muslim, ẹ lọ dì mára o.
Kí ni mo sọ fún yín?
Ìwọ oníṣẹ̀ṣe, má fi àjẹta, má fi òkígbẹ́, má fi ṣeré o, má fi ṣeré o. Tìdíjò àti gbogbo ẹ̀ lọ ẹ̀kẹ́mukẹ́mi, ẹ má jẹ́ bá yín lójijì o. Nǹkan tí wá yẹn tó bó ṣe rí nìyẹn o. Ẹ lọ gbáradì o, ẹ lọ díra o. A lè ní kò ní rí bẹ́ẹ̀ kó lọ rí bẹ́ẹ̀ o. A lè lọ sọ kó má rí bẹ́ẹ̀ kó má rí bẹ́ẹ̀ o. Ìkànnì méjì yẹn ni o.
Ó dáa kí èèyàn wá prepared.
Tó bá a ti ń gbọ́ kí ni tipa wọ́n ní bọ̀ ń bọ̀ ń bọ̀ àwọn àwọn ìlànà yẹn. Tó ẹ̀yin Yorùbá, ẹ má sùn o, ẹ má sùn o. Pé ká ti sọ fún yín pé àwa Yorùbá ní ṣàtọ́ rẹ pé kò sí alternative kan tá a ní ju pé Yorùbá tó jáde nínú Nàìjíríà. Yorùbá sì ní president là ń lójú eléyìí o, là ń kojú eléyìí tó ń pa wá ní Kwara, tó ń pa wá ní gbogbo bí ẹ. Àwọn tó pa lókè Ògùn ń bọ̀, ìjọba lọ́wọ́ ń bọ̀, ọba tó pa lẹ́kìtì ń bọ̀. Yorùbá sì ní president o. Nígbà tí Tinubu bá kúrò ńbẹ̀, ìbá ṣọdún 8, ó ṣọdún 10 tó bá kúrò ńbẹ̀, Fúlàní ló ń bọ̀ ńbẹ̀. Tí Fúlàní bá débẹ̀, tó máa gba agbára wọ̀, agbára wọn á di bí á di 10 ni á times 10 ilé ìtọ́jú ìsìn náà. Kí á máa wọ̀ pé ilé ìtọ́ fi kọ́ lẹ́tà wọn torí kúrò ló wà mẹ́ta fi kọ́ lẹ́tà wọ́n ní.
Ẹ wò ó, Ká má mi lè play audio ẹ̀ tó torí kó gùn díẹ̀. Mo fẹ́ sáré fi ọ̀kan wò wá. Mo gbọ́dọ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àgbà àìsí lóye. Ó dẹ̀ yẹ ṣe káwọn kan ti pèsè. Ẹ wo fídíò yìí. This is just one of few. Àwọn olẹ́rù kan lọ ẹ̀, they are more than 20 million. Àwọn afẹ̀míṣòfò. Àwọn afẹ̀míṣòfò mi ò fẹ́ fi hàn jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà wò, wọ́n ti yà, wọ́n tó ti wọlé bìbà, wọ́n ti wọlé bí omi. Ọmọ Yorùbá, ẹja jára wa o. Ẹni tó bá ní kó lọ dira, tó bá sọ pé ẹ òun àwọn sì lè la ẹ̀, ìwọ́n tiẹ̀ ó ti kú.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú. Ìyẹn kidney stone. Yóò mẹ́tì ẹ̀ sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́, Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ ọbẹ̀.
Nọ́mbà wọn lẹ ti rí bó ṣe sọ ẹ̀rọ gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Lásìkò yìí, àwọn lọ́lọ́run ló lọ́wọ́lọ́wọ́ Láàólá Bitter Tea. Ìwọ tó ń ojú Ọlọ́run fọ́ mọ anything tàbí medical, Láàólá Bitter Tea lọ́lọ́run fi rán odò àgbò àkóní gbé ọ̀dàlẹ̀. Káwá tó bọ́ sí ibi tá à ń lọ pátápátá, ẹja sáré gbọ́ eléyìí náà.
Are you in Oshogbo and looking for genuine Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, product knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Nọ́mbà wọn yìí: 07068509438. Once again, 07068509438, 07068509438. Nọ́mbà wọn, ẹ pè wọ́n. Ẹni tó ní company, lára àwọn tí wọ́n di ẹ̀mí Yorùbá Nation mú ni pé iṣẹ́ a ò gbọ́dọ̀ fail. So ibi táwọn náà ti ń rí tọ́wọ́ kọ́bọ̀ tó fi ń support àwọn tó ń support nìyẹn. Ọmọ Yorùbá, ẹ lọ bá pè wọ́n, ẹ bá patronize wọn. Anything that has to do with skin care, tó ṣe àwọn original perfume, original roll-on, original perf, original soap, original cream. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ó yàtọ̀ sáwọn cream tẹ́ ẹ lò gbẹ́gbẹ́, and it's affordable. God bless you all. So ọmọ Yorùbá fẹ́ ìdáwọ́ gbé polówó ọjà fún Masbi TV tàbí ẹ fẹ́ bá mi sọ one or two things, ẹ pè mí sórí +22, sorry, sórí +2290157747970, +2290157747970. WhatsApp number mi ni. Bẹ́ẹ̀ bá pè, kò ní lọ. Tó bá tiẹ̀ ring gan, inú machine ló ti ring, kò ṣeé gbé direct call. Tàbí +2348176034216. Nọ́mbà tó mọ̀ ní ẹ̀rọ báyìí báyìí yẹn, 08176034216, WhatsApp only. Òdu àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ẹ ká jára wa o.
Nǹkan tó wà bàbá Tinubu, tó bá ṣe dáadáa, jẹ́ ká sọ, tó bá ṣe bí jẹ́ ká. Once again, a dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu fún ohun tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ àwọn terrorist yìí. Lẹ́jọ́ mẹ́ta wọ́n ń gbìyànjú. Kódà àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti fẹ́ sátán lù tí wọ́n mọ̀ pé gbogbo wọn làwọn máa jẹ breakfast wà burú tó ń wù láti jọ yìí.